Shagari and Buhari, because they hated Ajasin just like no man person. So, but the election then, they wanted to convert it to the national party to rule Ondo State. And Ondo State has never one day joined the progressive. We are party doing a party separately. So once we can scale out of that of 1983, then 1993 again, there was trouble. MKO is our man, oh, MKO is this and that. MKO was used.
But ṣé Sir, ṣé lè ṣàlẹ̀ alibari call by?
Yeah, MKO, you asked me a question.
Okay, that's fine.
MKO was used to attack Awolowo. They gave him Wonder Loaf, they gave him Concord newspaper, they gave him everything just to make sure he stand on the way of Awolowo. And then Awolowo battled with this. At the end of the day, Awolowo committed suicide. Then after that, Abiola was thinking the Northerners, the Hausas, the Fulani loves him. So they asked him to jump into politics, he jumped into it. Then when you say Muslim, Muslim, Abiola and Tofa was both Muslim. So they jump into it, but knew categorically that the some whatever a man do, will surely pursue you back again. Isaiah 3, 10, 11, Jeremiah 16, then Jeremiah 10, Jeremiah 9, then the book of Proverbs 16. He said, gbogbo ọ̀nà ènìyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ni níwájú Olúwa. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ sọ ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì ṣe ẹ̀. So for this good reason, Abiola came in. Then at the end of the day, they didn't give him the power, they didn't do everything. He was president-elect to the grave. So nǹkan tó ṣe lọ sọ fún padà. So tí ẹ yàtọ̀ sí ti Tinubu. Tinubu ò kẹ́sẹ̀ èèyàn. Tinubu ò gbáyàn nígbò. Tinubu ṣe business tiẹ̀ ni. Then Tinubu ò dẹ̀ gbígbé wọn àtàwọn wọn merge party, àwọn làwọn wà gọ́ọ̀mẹ̀ntì. Tinubu ò lọ sí Àbújá láti lọ tọrọ jẹ. Tinubu ò dẹ̀ lọ sí Àbújá láti lọ gba contract. Tinubu ò lọ sí Àbújá láti lọ bá wọn ṣe ìdúkùdù ń bẹ̀. So ó dúró sáàyè ẹ̀, ó wà níbi tó wà. So ìgbà tó dẹ̀ yá, gẹ́gẹ́ bí àdéhùn, nígbà tí wọ́n máa fi délé, tí wọ́n máa fi mú Tinubu, mú Buhari wá sọ́dọ̀ Tinubu, mọ́tò tó ń gbé wá ò tiẹ̀ bọ́ sí. So bọ̀gbà tí Tinubu máa fi jáde síta ló wá ní wá, ṣé mọ́tò tí general gbé wá rẹ̀? Oníbẹ̀ náà eléyìí ò bọ́ sí. Nígbà tí general náà tó fẹ́ wọlé, bí gbó jẹ́ni tí ò rọ́ lárí àbí kíní kan wá ní, ṣé mọ́tò tó ń kó jọ wọ̀nyí? Ó ní ṣe ní aṣíwájú, are you selling car? Ó ní, no, these are car they dash me. Lára oore tí mo ṣe fáwọn èèyàn náà dash me. So automatically, nígbà tó ń lọ, wọ́n gbé kan fún wọ́n fi jet gbé lọ sí Katsina. Then wọ́n dẹ̀ tó wá mọ́tò tuntun tẹ̀lé. So wọ́n condemn mọ́tò tó ń gbé wá. So Tinubu dẹ̀ assure ẹ̀ pé tọ́lọ́run bá ń bẹ lókè, òun á help. Ṣebí presidency ni, ṣebí Nàìjíríà ní, nǹkan tó bá gbà, Amaechi, Ambode, Fashola, everybody rally round, Ekiti governor, all those boys, and it was possible for Buhari, and Buhari came to power. So then adonitẹ tí ojú bá yẹjú, káàdì má yẹ.
Kó o má yẹ.
So nǹkan mẹ́ta náà fi ń mọ ènìyàn. Nǹkan mẹ́ta yìí tó bá ti tán lára ẹ̀, gbàgbé ẹ̀: ọ̀rọ̀ tó sọ, aṣọ tó wọ̀. Lẹ́yìn tó bá tún jòkó lẹ́gbẹ̀ẹ́ kan láti confirm ẹ̀, á tún wo ìwà ẹ̀. Nígbà tó jó lówó tó lówó láti Amẹ́ríkà tí mo tẹ̀lé ẹ láti bí dé afẹ́ lọ sí Ìjẹ̀bú Òde, ó ra pépà lábúlé Ẹ̀gbá, ó gba change. Ó dẹ̀ ra ọtúndé àtúndé Agége, ó ra gálà márùn-ún, ó gba change. Bí gbogbo àwọn tàdé ń tẹ̀lé ẹ lọ́ba ti jẹ́ ń lọ náà, ó dá nìkan ka pépà ẹ, ó tún dá nìkan jẹ gálà márùn-ún. Nígbà tá a máa fi dé toll gate àti jáde kúrò lẹ́kọ̀ọ́, ó tún ra pure water instead of bottled water. So automatically, ó yẹ ká mọ̀ pé eléyìí, ìlú òyìnbó ò dáa fún ó jẹ́ nìkan tó kù díẹ̀ káàtó, because tí ìwà ẹ bá da, tó bá dẹ̀ nínú rẹ̀, tó fẹ́ràn èèyàn, kò yẹ kó dá nìkan jẹ gálà márùn-ún yẹn. So tó bá ní the whole place is heating, nǹkan síbi tó gbóná lọ́dọ̀ wa ń bí omi mọ́ torí àwọn òyìnbó ńlá ńlá tẹ̀yìn kó kiri, mi ò mọ ibi tó ti rí nǹkan tó heat tó dà bá dá stove àlè pot lérí ẹ̀. So dá bá dẹ̀ dáná sábẹ́ rice, rice ò lè rọ̀. So ẹni tó bá lè bí ìlú wa náà ti ń sọ tó máa ń kọrin òkú, ó ní ẹni tó bá fẹ́ lè kó lé, ẹni tó bá fẹ́ rọ̀ kó rọ̀. Kò sẹ́ni tó máa wáyé tí ò ní kú.
Ẹ̀mí àlékólé. So ẹnìkan là ń gbé lọ tàbí lọ sí ibú àwẹ̀ kó bínú, bó wẹ̀ kó má bínú, wọ́n ti yìnbọn sókè, wọ́n á dúpẹ́ ibo tò sí òyà. So, ẹnìkan ló ń lọ yẹn, kí lè mímọ̀ ṣe. Díẹ̀ díẹ̀ náà làwọn èèyàn burúkú Nàìjíríà máa jábọ́ díẹ̀ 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 díẹ̀. Ibi tó lóyìn tì yín sí nígbà tó bá máa di around July, June, July, wàá gbọ́ pé lára àwọn àgbààgbà tó ń ba ayé jẹ́ Nàìjíríà kú. Èèyàn heart attack, ó bọ́ọ̀lẹ̀ ní pálọ̀, ṣubú lulẹ̀, ó kú. Because ó ń ronú lórí nǹkan tó yẹ kọ́ Ọlọ́run ṣe, òfúra gbaṣẹ́ Ọlọ́run ṣe. So èèyàn lè gbaṣẹ́ Ọlọ́run ṣe náà. Ó dàbẹ̀ tó lóun fẹ́ bímọ mẹ́rin. Wọ́n ti máa márùn yìí sì máa bímọ mẹ́rin. Bá bímọ mẹ́rin tán, àwa lọ sí Amẹ́ríkà. Lẹ́tọ̀ bá kúrò l'Amẹ́ríkà, wọ́n máa gbádùn orí mi, wọ́n ráyè bomi sára. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ ọlọ́pàá tó wọlé lé ọkọ, wọn ló ní fibroid. So wọ́n bá ti fibroid ní fọdún 6. Yẹ́nì pé a boaster can do but nothing. Kò sóbìnrin tí ò tuntun rí, but brown ni náà máa tún di òdùgbà tó wáyé. Ẹ wá dẹ̀ wo nǹkan tó obìnrin ṣàkọlé lórí. Plumber ló ṣiṣẹ́ yẹn. Ó fi tọkùnrin, ó mọ́ bí ṣọ́ọ̀kì. Ó mú tóbìnrin kan ti pipe yẹn látàbẹ́ lọ lẹ́nu. Plumber ló ṣe gbogbo ẹ̀. So it's a thing kò tí.
Plumber ló ṣe gbogbo ẹ̀. Èyí tí Yorùbá ń pè ní àjàlá.
Alèpọ̀lọ́ ní plumber, alèpọ̀lọ́ ní adánitán, alèpọ̀lọ́ ní mechanic. Torí tó bá tún nǹkan lára ẹnìkan tó lè fi sára ẹnì kejì. Ẹ̀ tó bá gbé ènìyàn ò tí ì tutù tásídẹ̀ǹtì ṣẹlẹ̀, mo lè fẹ́ kú kí donate part ara mi. So alèpọ̀lọ́ ní mechanic. So mo bá tú kidney láti bí tàfi sí ti ìtẹ́jú, ó yọ kidney ẹ̀, ó fún ìyàwó ẹ̀. So bàbá gọ̀dú ti ṣe ní spare tire tẹ́lẹ̀. So wọ́n máa yọ kan mú lọ sí kejì, so bó ṣe rí nìyẹn. So ẹni tó bá rí wájú ayé kó má yọ ìgbẹ̀yìn ayé lójú. So bó ti ṣe rí nìyẹn.
Bó ṣe rí ìsìn.
Kò síbi tó hot sir.
Nínú Lent ni àwa báyìí.
Bẹ́ẹ̀ sir.
Kí lẹ sọ fún àwọn Kristẹni lágbàáyé, pàápàá fún ìlọsíwájú Nàìjíríà?
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.